Yìí mo níjó.
Ẹ báwo ni? Yóò èmi pọ̀ àtàwọn òyìnbó yẹn gbọ́ alára ń bẹ̀rẹ̀ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ ní problem jà.
With Ayan Baba fini everything. Fini. Fini.
Hello, ọ̀rọ̀ alágbàdo aláyé. Ẹ má wọrí, kò sí pé mo ti ṣàlàyé fún ọ náà tẹ́lẹ̀ ọ̀rẹ́ tẹ́lẹ̀ náà. Ẹ ó ṣe, ó dàbọ̀.
Sọ̀rọ̀.
Olùmọ̀ye babaláwo onífẹ́bìnrin babaláwo. Èmi ń bẹ lọ́dọ̀ bàbá mi àtàrọ̀ wa rèé ọmọ sàlẹ́wọ̀ eléégún bá ti ń bẹ́nu jà kiri ẹnu. Ìlú jìmọ̀ kí olórin àjídèwé ẹ̀jìká ẹ̀kú ẹsẹ̀ bàtà ẹni máa yí òkìtì ní ìpọ̀lọ́jẹ̀ láre pé ọwọ́ amújójó. Bẹ́ẹ̀ yóò létí orin kò ní gbálùwà ẹnu bá ẹjẹ́ ọmọ bàtà lè fi owó ká. Ọmọ sálẹ́wà àṣàbí eléégún ni wà ó ta wáyà tó o jẹ́ yíká kan gbé eléégún ni wà ó ta wáyà tó o tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá eléégún ni wá eléégún ni wá ta wáyà tó o tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá eléégún ni wá. Ọjọ́ yìí ká kan gbé ẹ̀mọ̀ kú òde pọ́n mi àkàngbé aláyà bí ẹ̀fọn ajíbógun di ọlọ́jẹ̀ ilé yìí kọ́. Lágbàáyé ọjọ́ sí bẹ́lẹ̀ láfíà ara gbọ́kọ̀ ń kẹ́kẹ́ ọmọ òyìn láre. Lágbàáyé ọ̀fọ́mọ rẹ̀ gbọ́dọ̀ rí ọmọ lọ́wọ́ ní ilé wọlé bàbá. Ọjọ́ tí lẹ́gbàá yìí tó kú ọ̀nà ọmọ oúnjẹ ọjọ́ tí àpáńsá ìrọ́pò wọn àdìgbò láre láre àdìgbò lákòókò. Tí wọ́n là mọ́ bí tí lágbà yóò fi gbọ́dọ̀ bàbá dọ̀jà lé òṣèré àrà òjò tí gbógun dé bínú. Eléégún ni wà á tàwa yàtọ̀. Oníkọ̀ọ́mọ ògùn lọ́jọ́ mọ̀ fún ní bàbá bàbá mi gbẹ̀rí Olúmọ́lá ní bí ọmọ oníkùkù sún wọn. Alágógó fọ́ọ̀gùn ó tọ́jú mórí bàbá bàbá mi fún ìyàwó ọmọ báyà tí ń dẹ́kun òjìnà. Mọ̀rí Olúmọ́lá ọmọ olùdágbé. Ọmọ olúwárí gbéra ẹ̀fẹ́ tí mo kúnlẹ̀ wò ẹlẹ́jọ́ mojo kọ́lámù kò dún eléégún ni wá tàwa yàtọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá. Oní ìbára fi ṣèrú ẹ̀yìn náà torí ọmọ abilóde sùn ẹ̀dùn kó sẹ́bẹ̀ mi náà wò ní bàbá mi.